Àwọn aṣáájú ẹgbẹ́ Yorùbá Nation, Ọ̀jọ̀gbọ́n Banji Akíntóyè àti Olóyè Sunday Ìgbòho Adéyẹmọ ti kọ lẹ́tà sí Ààrẹ Bọ́lá Tinubu pé kó gba ilẹ̀ Yorùbá láàyè láti yapa kúrò lára Nàìjíríà. Lẹ́tà ọ̀hún tí wọ́n kọ lọ́jọ́ 17 oṣù kẹrin ọdún 2024 yìí ní Akíntóyè, Ìgbòho àti Ọlá Adémọ́lá buwọ́lù. Wọ́n ké sí Tinubu pé kó gbé ìgbìmọ̀ kan kalẹ̀ tí yóò jíròrò lórí bí Yorùbá yóò ṣe fi Nàìjíríà sílẹ̀. Ìwé àtẹ̀jíṣẹ́ yìí ló ń jáde lẹ́yìn ọ̀sẹ̀ kan tí àwọn kan tí wọ́n pera wọn ní ọmọ ẹgbẹ́ Yorùbá Nation kọlu ọ́fíìsì ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ kí ọwọ́ àwọn agbófinró tó tẹ̀ wọ́n. Àwọn ajìjàgbara náà tí iye wọn jẹ́ 29 ti fojú ba ilé-ẹjọ́ tí adájọ́ sì ti sọ fún wọn pé kí wọ́n sì máa lọ gba atẹ́gùn nínú ẹ̀wọ̀n fún àkókò díẹ̀ náà. Nínú lẹ́tà ọ̀hún ni àwọn ajìjàgbara fún òmìnira ilẹ̀ Yorùbá náà ti sọ pé àwọn kò fẹ́ àtúntò Nàìjíríà bí kò ṣe kí Yorùbá yapa. Wọ́n ní ọlọ́jà jùlọ, inú wa dùn láti kọ lẹ́tà yìí lórúkọ ẹgbẹ̀lẹ́gbẹ̀ mílíọ̀nù ọmọ Yorùbá káàkiri àgbáyé. À ń fi lẹ́tà yìí ṣọwọ́ sí yín lẹ́yìn èyí tí a ti kọ́kọ́ fi ránṣẹ́ lọ́jọ́ 6 oṣù kẹjọ ọdún 2022, èyí tí a fún aṣíwájú yín Ààrẹ Muhammadu Buhari tó jẹ́ ààrẹ Nàìjíríà nígbà náà. Láti ọdún 2015 ni àwọn darandaran ti ń ṣekú pa àwọn èèyàn ní Nàìjíríà. Lára àwọn tí wọ́n sì ń pa ní ìpakúpa ní àwa Yorùbá wa. Wọ́n ba èrè oko jẹ́, wọ́n ń kọlu àwọn abúlé wa, bẹ́ẹ̀ ni wọ́n ń jí àwọn obìnrin àti àwọn ọmọ wa gbé láti gba owó gọbọi, èyí tí wọ́n fi ń sọ ilẹ̀ Nàìjíríà di ti ara wọn nìkan. Lẹ́tà náà tẹ̀síwájú pé àwọn ọ̀daràn darandaran ọ̀hún ti ṣekú pa ọ̀pọ̀ èèyàn ní àárín gbùngbùn Nàìjíríà tí wọ́n sì gba ilẹ̀ àwọn èèyàn ọ̀hún gẹ́gẹ́ bíi tiwọn. Nílẹ̀ Yorùbá tó jẹ́ tiwa, ojoojúmọ́ làwọn darandaran ń pààyàn tí wọ́n sì ń jí àwọn èèyàn gbé. Èyí ti mú kí ọ̀pọ̀ aráàlú fi oko wọn sílẹ̀ tí ó sì mú ìyàn bá àwọn èèyàn wa. Àwọn ìwà táwọn darandaran yìí hù jẹ́ èrèdí pàtàkì fún wa láti sọ pé a fẹ́ yapa kúrò lára Nàìjíríà kí a sì ní orílẹ̀-èdè tiwa kó dá dúró. Ọ̀pọ̀ àwọn ọmọ Yorùbá ni kò ní ìrètí kankan nínú àtúntò tí àwọn ọmọ Yorùbá kan bíi àwọn bàbá nínú ẹgbẹ́ Afẹ́nifẹ́re ń béèrè fún. Èrèdí ni pé a mọ̀ pé àtúntò kò ní dí àwọn ọ̀daràn darandaran lọ́wọ́ nínú ìkọlù wọn sí wa nítorí ọmọ Nàìjíríà ni wọ́n, wọ́n sì ní ẹ̀tọ́ láti lọ sí ibikíbi tó bá wù wọ́n lórílẹ̀‐èdè wọn. Akíntóyè àti Ìgbòho sọ pé kò dín ní ẹgbẹ̀rún 29 ọmọ Yorùbá tí àwọn darandaran ti ṣekú pa láìtó ọjọ́. Àkókò sì ti tó fún ààrẹ láti gbé ìgbìmọ̀ dìde tí yóò jíròrò lórí bí Yorùbá ṣe máa yapa kúrò lára Nàìjíríà.